Iṣẹ́ ti yá, ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n ra jìgì ká tún ra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọlé ìwé o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o.
Ojúmọ́ ti mọ́, ọ̀yẹ̀ eré kó là kó wá.
Òwúrọ̀ o, òwúrọ̀ lọ́jọ́.
Ojúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ re.
Ẹni Máa ṣèbà o.
Ojúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ owó. Ojúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ àìkú baálé ọrọ̀.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa.
Ire gbogbo kó máa yà wádùn èmi Káyọ̀dé ọmọ Àjàó. Ire gbogbo kó máa yà wádùn ẹ̀yin olólùfẹ́ mi.
Ríre o,
Ojúmọ́ owó, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ìbùkún, àánú. Òní ọjọ́ àánú, kájọ máa rà àánú gbà ni. Alápámároko lorúkọ tá a pè wọ Fá. Amọ̀nà òwò mọ́rè lorúkọ tá a pè wọ Odù. Aroko nílé, aroko lóde lorúkọ tá a pè wọ Èṣù ọ̀dàrà.
Ẹni máa ríre o.
Ọ̀lẹ́lẹ́ tí ń sanwó ọ̀lẹ́lẹ́ lorúkọ tá a pẹ̀yìn ìyá mi òṣòro mọ̀nìgà.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni.
Ẹ̀yin lẹni pé ẹni tó bá ti mú ọkọ̀ ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹni ojú owó ò tún pọ́n mọ́, ojú ọlá ò tún pọ́n mọ́, ojú àrànṣe látọ̀dọ̀ ọmọ ẹ̀dá látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè kò tún ní pọ́n mọ́. Tó èmi Káyọ̀dé ọmọ Àjàó rèé o. Ojú owó, ojú ọlá, ojú àánú, ojú àrànṣe látọ̀dọ̀ ọmọ ẹ̀dá ènìyàn kò gbọ́dọ̀ tún pọ́n èmi Káyọ̀dé ọmọ Àjàó lónìí mọ́. Òní ọjọ́ àánú rèé. Mo bẹ̀bẹ̀ fáàánú. Ọlọ́run ọ̀wá jọ̀ọ́, gbé mi pàdé èèyàn ńlá tí ó ràn mí lọ́wọ́ nínú iṣẹ́ tí mo máa ń ṣe, nídìí tí mo máa ń ṣe. Ìwọ náà ṣe é kó o sọ́dàdúrà bẹ́ẹ̀.
We got some work to
Torí pé gẹ́gẹ́gẹ́ báyìí ládìẹ kẹ́yìn tiẹ̀ gẹ́gẹ́gẹ́, àdùnkàn àdùnkàn lọ̀mísìnmísìn dùn. Ọ̀rọ̀ èmi Káyọ̀dé ọmọ Àjàó kó máa dùn mọ́ yín létí lónìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ́tí gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbójú wò mí kétékété, gbogbo ibi tí ọwọ́jà àkànnì yìí fẹ́ dé, ẹ máa kọ́lọ́rọ̀ mi kó máa dùn mọ́ yín létí ni.
Much progress, everyone will be.
Tóbìnrin bá ro kà ń fà á má bẹ́ẹ̀.
Morning, I greet you.
Orí ìbọ́lẹ̀ ọmọ yìí nǹkan.
Morning, I greet you. We got some work to do. Good morning.
Mo dé sí yín lọ́rùn lónìí, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ tún kú ojúmọ́ mọ́. Bó o ní sẹ́ẹ̀ ti jí ọ̀dẹ̀ òdùn bí. Àfẹ́káyé báyìí láyé fẹ́ náà, àràkáyé ń lòrùn ràn. Mo dọmọ tuntun sí yín lọ́rùn lónìí, àgbéjó àgbéjó láyé gbọ́mọ tuntun. Bọ́mọdé bá rówó ẹ̀rín ní mú kó, bágbà bá rówó ẹ̀rín ní mú kó.
Wọ́n ti mọ́ ara.
Èmi Káyọ̀dé ọmọ Àjàó.
Iṣẹ́ ti yá.
Ẹ mo tún ti di mo kẹ́ ẹ máa yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ni.
Àtúnra mú oní.
Àfihàn gbọ́dọ̀ wọjà kí gbogbo ojú ọmọ mọ̀. Ẹ bá ń fọ́n ká, ẹ fọ́n ká, ẹ fire wá mi wá, ẹ fọlá ọlà ohun rere ìgbéga gbogbo àṣeyọrí tí wọ́n ń gbé ṣe nílé ayé ní rere, ẹ máa kó bọ̀ wá bẹ́ẹ̀ mi Káyọ̀dé ọmọ Àjàó jìgájìgò. Ní ọjọ́ àánú ni.
Òwúrọ̀ lọ́jọ́.
Ẹ jẹ́ n rà àánú gbà, mo ti tọrọ ohun tí mo fẹ́ lọ́wọ́ Olódùmarè ọba mi.
Let's go, beautiful people.
Ee, bó o ní iṣẹ́ ẹ ti jí.
Òwúrọ̀ lọ́jọ́ o.
Òwúrọ̀ lọ́jọ́ lórí ètò Talari Báwí pẹ̀lú Káyọ̀dé ọmọ Àjàó.
Ọ̀rẹ́ ò tẹpá mọ́ṣẹ́.
Òwúrọ̀ lọ́jọ́ la wọ̀, òwúrọ̀ la wà.
Ayé òbí ìpínlẹ̀.
Bó o ní ọlá ìtàn mọ́ pópó ọlá tó o ti jí, ọ̀ ń bẹ́nu lé ní àbò òròde, máa gbọ́ mi.
Ẹ̀bá jẹ́ tàárọ̀ múra kà má dé.
Ń bò lọ wà bó lè tún kọ́ ọ mọ́ sẹ́nu iṣẹ́ rẹ ni, àbó sì tún bọ́ nínú ilé tó bọ́ lórí bẹ́ẹ̀dì lórí ibùsùn rẹ.
Òwúrọ̀ lọ́jọ́ o. Ó lọ́jọ́ ọ̀rẹ́ mi dẹ́kun yé.
Tádé ọmọ Ògúnládé ń bo ló wà bó lè tún kọ́ ọ mọ́.
Kò dúró dẹ́nìkan o, ọ̀rẹ́.
Só ti bọ́ ọ lẹ́nu sí òòjọ́ rẹ, àbó bọ́ ọ lórí ibùsùn rẹ, ń bo ló bọ́ ọ.
Òwúrọ̀ ènìyàn ní. Pa sórí àpáta.
Ẹ má bá ń pín ká, ẹ pín ká, ẹ jẹ́ wọ́n mọ̀ pé mo ti wà lórí ẹ̀rọ agbágbé. Lóko Ọlọ́run ọba mi ni mo fi ṣíde ètò fún tòní.
Àwòrán ládé jẹ́ yẹn.
Ìbà lọ́wọ́ kélé ọ̀nà ọ̀fun, ìbà lọ́wọ́ dùgbẹ̀dùgbẹ̀ odùkùn, ìbà lọ́wọ́ sẹ́lẹ̀rú odunú.
Òwúrọ̀ lọ́jọ́ o.
Ìsúnkun sí nìgbésẹ̀ gangan ìyá kẹlẹ̀bẹ̀ ní sọ̀rùn kọ̀ọ̀lì ń bo ló bá yín. Ẹ kú lé o.
Àkó ojúmọ́. Ńbo làwọn ètò yìí bá yín? Bàbá mi ò ní ee Bàrìbà, ńbo lètò yìí bá yín? Ńbo ló ka yín mọ́? Ńbo ló dúró dé? Bo lẹ dé? Ẹ à gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ oṣù pátápátá, ńbo lẹ dé? Ẹ̀yin oníṣẹ́ oṣù, mo mọ̀ pé wọ́n ti wà lẹ́nu iṣẹ́ wọn. Oníṣẹ́ ọwọ́ ló lè fẹ́ máa lọ já díẹ̀ nílé. Àkó ojúmọ́ o. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ta la rí bá wí pẹ̀lú Káyọ̀dé ọmọ Àjàó. Mo dé sí yín lọ́rùn. Ṣé wọ́n ti mọṣẹ́ tẹ̀yìn náà mọ̀ yín? Iṣẹ́ mi rèé o. Àní ẹ múṣẹ́ wá, ẹ múṣẹ́ wá, òwúrọ̀ ti rọ̀, ojúmọ́ ti mọ́, ọ̀yẹ́ ti là pérégedé. Ojúmọ́ ti mọ́, ọ̀yẹ́ ti là pérégedé. Àní ẹ múṣẹ́ wá, kò sí ní tá a mọ̀ ṣe. Iṣẹ́ wo lẹ ní lọ́ tẹ́ ẹ fẹ́ gbé fún wa, ẹ gbé wá, kò sí ní tá a mọ̀ ṣe. Bó jẹ́ pé ẹ fẹ́ kọ́lé ni ẹ pè wá. Ẹ fẹ́ kanlé, ẹ pè wá. Ẹ fẹ́ darí ètò, ẹ fẹ́ darí onírúurú ayẹyẹ, ẹ pè wá. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè wá. Á bá yín kéde rẹ̀ fáráyé táráyé ó sì gbọ́. Iṣẹ́ wo lẹ̀yin ní lọ́wọ́ tẹ́ ẹ fẹ́ ká káyé mọ̀, káyé bá yín gbọ́? Iṣẹ́ wo lẹ fẹ́ ká bá yín gbé lárugẹ, pè wá. Kò síṣẹ́ tá a mọ̀ ṣe. Ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá lónìí. Ṣẹ́yìn náà ti wà lẹ́nu iṣẹ́ yín, iṣẹ́ tí ń tó gbá, iṣẹ́ tí ń tó gbá. Ẹ kú tà lájẹ́ gbogbo ẹ̀yin ìyá lájà àti bàbá lọ́jà. Ọ̀yá, ẹ máa ṣe, ẹ máa mú, ẹ máa mú. Ẹ̀yin ìyá lájẹ́ àti bàbá lọ́jà, ẹ máa mú, ẹ máa pè wọ́n, ẹ kú tà lájẹ́ nù sọ yìí. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́, èmi ò tí ì rí iṣẹ́ tí ò lówó lórí. Yìí tí ì mọṣẹ́ tí tó ń ṣe táyé ò tí wọn ò ní bọ́, tí wọn ò ní bọ́ ná. Ẹ máa kówó lè ń bo níṣẹ́ rẹ. Ọ̀yá. Ẹ jájọ máa mú lọ́kọ̀ọ̀kan èjèèjì. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Jẹ́ wọ́n mọṣẹ́ rẹ mọ́. Ìwọ tó o bá mọ̀ pọ̀ dáńtọ́ pé iṣẹ́ rẹ o lè fi yangàn láwùjọ, yá bọ́ta bí mo ṣe bọ́ta yìí. Àbíọ́dún Ridwan bó o ní. Àní tó bá jẹ́ pé lóòótọ́ ni iṣẹ́ rẹ dọ́ lójú, bọ́ta bí mo ṣe bọ́ta yìí ní gbàgede, fiṣẹ́ rẹ hàn, jẹ́ káyé mọ iṣẹ́ tó ń ṣe, jẹ́ ká mọ̀ mọ̀ ọ́. Ọ̀kàrìláì, ọ̀kàrìláì. Ṣé ẹ ti wà ń bẹ̀? Àní ó bọ́ta bọ́ gbàgede, jẹ́ ká mọ̀, yọ bọ́ńbọ́ bí Káyọ̀dé ọmọ Àjàó àròyé pírẹsẹ̀ntà bó ṣe yọ bọ́ńbọ́ yìí. Jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀ pé èso lè ìwé kówó lọ lóru. Ìwọ náà fiṣẹ́ rẹ yangàn, jẹ́ ká mọ̀ ọ́ mọ̀, jẹ́ wọ́n lè máa pè ọ́ pé iṣẹ́ tá a mọ̀ mọ́kùnrin rèé, profession rẹ̀ rèé. Kì í ṣe tó délé àná tí wọ́n wàá máa béèrè pé iṣẹ́ kí ni iṣẹ́ rẹ ná, ọ wàá máa fọ́ họ ẹ̀yìn ọrùn pé ẹ kìíní kan, ẹ I'm into a cryptocurrency, I'm into a kíni. Jẹ́ ká mọ iṣẹ́ ẹ mọ̀ ẹ́, èé Bàrìbà. Àkú ojúmọ́ ẹ jí bí. Èé Bàrìbà, ẹ já wọnú ọkọ̀ ọ̀rọ̀ sí tí. Ṣé ẹ ti wà ń bẹ̀? Abala aṣẹ́ yálà wà lórí ètò fún tòní, ẹ jí bí.
Àwọn ọmọ yín ń kọ́.
Àní kí ni iṣẹ́ rẹ bọ̀dá?
Èyí ń kọ́.
Kí ni iṣẹ́ tó yàn láàyò?
Àǹtí ń kọ́.
Kí ni iṣẹ́ tí wọ́n ti ẹ̀ mọ̀ mọ́ gan ládùúgbò?
Èyí ń kọ́. Àwọn ọ̀gá.
Mo fẹ́ gbalé kan jọ́ kan ní bá ní láńlọ́ọ̀dù bá ní ẹ̀jọ́ kí ni iṣẹ́ rẹ ná, tó o bá ti ní àwọn ọ̀fẹ́ ni tí ò níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ rẹ gangan làwọn fẹ́ mọ̀, torí pé àwọn olè kan wọ́n máa ń rìn káàkiri lóru.
Ẹ káàárọ̀, ẹ jíire.
Àwọn ọ̀fẹ́ gba àwọn tí ò níṣẹ́. Mo ní àmú níṣẹ́ lọ́wọ́ sa. Ọ̀dà kí ni iṣẹ́ rẹ? Mo ní à agbóhùnsáfẹ́fẹ́ ni mí. Wá ẹ̀yin ni ẹ̀yin lẹ máa ń pa wá lẹ́rìn, ẹ̀yin adẹ́rìn pòṣónú rẹ̀, ẹ̀yin ẹnu yín ń dùn pọ̀. Ọ̀dà mo nífẹ̀ẹ́, máa bọ̀, wọ́n fọ́n lé. Ṣé iṣẹ́ tó tiẹ̀ gbé dání, ṣé wọ́n tiẹ̀ lè ó lè ṣílẹ̀kùn fún ọ láwọn àbì kan tó jẹ́ pé níbì kan tó o bá dé tí wọ́n bá ní ẹ kí ni iṣẹ́ rẹ, ẹ wọ́n sì wọ́n rẹ̀kọ́mẹ́ǹdì ẹ dáadáa. Iṣẹ́ tó o gbé dání gangan, ṣó o lè fi yangàn láwùjọ? Àní.
Iṣẹ́ tó gbé dání, ṣó o lè fi lé ọmọ lọ́wọ́? Iṣẹ́ tó ló gbé dání tó fi ń jẹun, tó fi ń bùgá yẹn, ṣó o lè fi lé ọmọ lọ́wọ́ pé iṣẹ́ yìí ò tí tọ́lọ́run bá ṣe tó jogún ọmọkùnrin fún mi àbọ̀mọbìnrin, iṣẹ́ mi tí mò ń ṣe yìí gangan ni mo wù mí kọ́mọ mi náà kó ṣe é, kó ṣe láṣẹ làṣẹ lówó lọ́wọ́ bẹ́ẹ̀ mi náà ṣe ṣe láṣẹ jèèyàn tí mo jèèyàn nídìí iṣẹ́ yìí. Ok, o ti ń upload iṣẹ́ rẹ, ó yá upload ẹ̀ bẹ́ẹ̀ mi náà ṣe ń upload ẹ̀. Upload iṣẹ́ tó ń ṣe, jẹ́ kí wọ́n mọṣẹ́ rẹ mọ́, upload ẹ̀, jẹ́ ká rí náà rí. Ẹ ti rí i pé gbogbo ojú status wa ló ti kún. Ẹ̀yin náà ti rí i pé orí status wa ti kún pẹ̀lú iṣẹ́ wa. Ìwọ náà upload tiẹ̀, jẹ́ kí wọ́n rí i hàn. Kò tí ì yọ, ò tí ì gẹ́ẹ̀tì.
Ṣàlàfíà ló wà ó, ló wà ó, ló wà ó.
Iṣẹ́ tó ń ṣe yẹn gangan, jẹ́ kán mọ̀ mọ́ ẹ̀.
Kí yín gbogbo ọmọ ìlú mi o.
Upload iṣẹ́ rẹ, jẹ́ kán rí i, jẹ́ káwọn èèyàn lè dà mọ̀ pé iṣẹ́ tó ń ṣe rèé. A lè fọwọ́ gbárí, a lè fọwọ́ gbáyà lé lórí pé iṣẹ́ ọmọkùnrin ni.
Má ṣe bẹ̀rù o.
Ṣéyàwó ẹ̀ ṣó lè recommend ẹ fáwọn èèyàn rẹ̀ àbáwọn òbí rẹ̀ pé iṣẹ́ tọkọ mi ń ṣe rèé? Káyọ̀dé ọmọ Àjàó tẹ̀ tí ń retí náà ló dé wọn. Mo ti dé, mo dé gìjà, mo dé sí yín lọ́rùn. Lábala aṣẹ́ yá tá a wà yìí, ẹ wá já tún gbé yẹ̀wò, ká yiri ẹ̀wò ń bolódé.
Another hits
Ṣó o dẹ̀ lérò pé o tẹpá mọ́ṣẹ́ rẹ bóyá báwọn tó kù rẹ̀ ṣe tẹpá mọ́? Ṣó o lérò pé o tẹpá mọ́ báwọn tó kù ṣe tẹpá mọ́ ṣá? Mo fẹ́ bá wa sọ̀rọ̀ dáadáa. Bóyá kí n yí orin padà, kí n bọ́ sí orin tí àtijọ́ gbádùn ara wa dọ́ba. Ẹ̀hán, ṣé ẹ ti wà ń bẹ̀? Darapọ̀ mójú òpó. Aago mélòó ló yẹ kó o débi iṣẹ́? Aago mélòó ló ń wọ bí iṣẹ́ rẹ? Bẹ́ẹ̀ tó dàbí ẹni pé ó níṣẹ́ lọ́wọ́, ó lè pàdé ẹlòmíì tí ó dress corporate, kò níṣẹ́ tó ní, kò ní kókó iṣẹ́ kankan bọ̀ la kò fẹ́ sùn lé lójú, ó ṣe kíni lójú, ó bínú bọ́ta pé àníṣe jẹ́ kémi gan kí n tiẹ̀ ṣe kíni, jẹ́ kí n tiẹ̀ mọ́ fẹsẹ̀ lẹ́ẹ̀gẹ̀ kí bóyá màá tiẹ̀ ríṣẹ́ ni. Ìwọ kan wá sùn lé pé àkúlé para wa àkúlé, ìwọ jòkó bẹ́ẹ̀, iṣẹ́ yá.
Jòkó síbẹ̀ o, má ṣe ránù kọjá lọ tán.
Àwọn ìyá kan ti jí bòde ta
Ó lè dolówó.
torí pé wọ́n jẹ wọ́n mu, ọmọ náà jẹ ọmọ mu, bàbá mi ti wà, ó ti wà ń di sí àrìn látòórọ̀.
Kò lè jẹun yó.
Ìwọ kan ṣẹ̀ ń jí lówùrọ̀ yìí, ọ̀wá ń wí pé kí ni.
Síbẹ̀ o, má ṣe ranù kọjọ́ lọ tán.
Jòkó síbẹ̀ o, má ṣe ránù kọjá lọ tán. Jòkó síbẹ̀.
Jòkó bẹ̀, máa sì ranù kọ́ wa ní pé ẹ kínní kan.
Mi wá ṣẹ̀ṣẹ̀ kò lè lówó.
Èé bàrè.
Ẹni ṣiṣẹ́ jàre iṣẹ́.
Bóyá lọ mọ̀ pé ẹ n tó wà tó pọ̀ tó jẹ́ pé ẹ ó lè dowó fún ọ pọ̀ ládùúgbò rẹ tó mọ̀.
Jẹun yó.
Ìwọ náà tiẹ̀ wò ó, kí ni tó tiẹ̀ lè máa ṣe, kí ni tó tiẹ̀ lè tó lè sáré sọdowó? 1 + 1 is equal to 2.
Jòkó síbẹ̀.
Láyé ìjọ ní 11 ló dì ní ìsìn.
Jòkó síbẹ̀ o.
Ní lójú àwọn ọmọ boys tó jẹ́ pé ìtàn náà nú lójú àwọn ọmọ dán idán,
Jàre iṣẹ́ kò
àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ọtí ọtí wọ́n ń para lọ́wọ́ ara ń kẹ́ everybody.
Ọmọ inú ẹ ti jẹ lọ.
Kálukú ti jẹ lọ, kò sẹ́nibọ̀dì tó fẹ́ dúró mọ́.
Jòkó síbẹ̀ o.
Kò sẹ́ni tó fẹ́ dúró pé wọ́n ẹ mówó oúnjẹ wá mọ́. Obìnrin gan, àní mo pàdé obìnrin kan bí iṣẹ́ bíi mẹ́ta mẹ́rin ló ń ṣe pọ̀.
Má ṣe ránù tán. Jòkó síbẹ̀.
Ìwọ wá ń sọ pé kinní kan kíni ẹ bá rí bá.
Kó máa gbé dáadáa mi wá ṣẹ̀ṣẹ̀ kò lè dolówó. Ẹni ṣiṣẹ́ jàre iṣẹ́ kò tán. Ọmọ inú ẹ ṣèrè bẹ́ẹ̀.
Ṣọ wà ń bẹ̀, ṣó fọ́lù?
Ọmọ inú ẹ lọ. Ìwọ ò lè jẹ.
Iṣẹ́ wo gan ló ń ṣe?
Gbìyànjú double hustle rẹ.
Má ṣe ranù kọjọ́ lọ tán.
Mọ́ kúnu ọmọ bóyá ìkúnu kúkúnu tẹ́lòmíì kúnu ni òjò mú ni òjò kó ti ríbi connect.
Ó síbẹ̀ o.
Jẹ́ káyé mọ tó ń ṣe, jẹ́ ká mọ̀ mọ̀ gbogbo ibi tó bá dé, try láti mingle kó wà socialize.
Lówó ẹni ṣiṣẹ́ jàre iṣẹ́ kò tán.
Mo jẹ́rìí ọ̀rẹ́ mi kan.
Ṣeré bẹ́ẹ̀.
Ah!
Ìwọ ò lè ṣe náà.
Àwọn eléyìí ó lè wọṣọ kú kọ́ lọ party kú, ṣùgbọ́n kì í fi iṣẹ́ rẹ̀ tàfàlà.
Ọmọ inú. Má ṣe ranù kọjọ́ lọ tán.
Àjẹ́ ó yí ọ pé wá, èmi ń jórin mọ́rin ni o.
Ranù kọjọ́ lọ tán.
Mò ń jó, o lè rí kí n fine, kí n dì káká dì kúkú. Mò ń jórin mọ́rin ni, irin gidi. Ẹ gbéṣẹ́ fún mi, ẹ gbé contract fún mi.
Dáadáa mi wá ṣe.
Ìrínisí nìṣe ni lọ́jọ́ lóòótọ́, ṣùgbọ́n tó o bá rí, o lè mọ̀ pé ń jórin mọ́rin ni Ọlọ́run.
Ẹni ṣiṣẹ́. Ṣe nádà.
Ah, ìwọ náà ṣe kí ni?
Jẹ lọ. Jẹun yó.
Ìwọ náà package iṣẹ́ rẹ.
Ó síbẹ̀ o.
Jẹ́ ká mọ̀ pé iṣẹ́ rẹ rèé, fi iṣẹ́ rẹ yangàn.
Ó síbẹ̀ o.
Jẹ́ ká mọ̀ iṣẹ́ rẹ mọ̀, post iṣẹ́ rẹ.
Jòkó síbẹ̀ o.
Má post iṣẹ́ oníṣẹ́ mọ́, ìwọ náà post tiẹ̀, post tiẹ̀ sórí status yẹ.
Ẹ máa gbẹ dáadáa mi wá ṣẹ̀ṣẹ̀ kó.
Ọ lọ jókòó ti àwọn blogger kan tó jẹ́ pé àwọn gan.
Ìwọ
Èmi ò ní ẹ má post mi o, ẹ post mi dáadáa, ẹ post mi.
Jòkó síbẹ̀ o.
Ẹ post mi sórí TikTok, ẹ post mi sórí YouTube, ẹ post mi káàkiri, ẹ fọ́n ká.
Jòkó síbẹ̀ o.
Ìwọ náà post iṣẹ́ tiẹ̀, jẹ́ káyé mọ̀ ọ́ mọ̀ ẹ́.
Má ṣe ranù kọjá lọ tán.
Káyọ̀dé ọmọ Àjàó ló kọ tí mò ń jẹ́.
Dáadáa mi
Èyí tẹ́ ẹ mọ̀ lẹ́ ń pè láròyé presenter.
Ẹni ṣiṣẹ́ jàre iṣẹ́ kò tán. Ọmọ inú ẹ ṣeré bẹ́ẹ̀. Ìwọ ò lè ṣe nádà.
Àkókò ń kó wa ń papá mọ́ra.
Ẹ ti jẹ lọ. Ìwọ ò
Nítorí àwọn ìjọba àkókò iṣẹ́ wà ń bẹ̀.
Jòkó síbẹ̀ o. Má ṣe ranù kọjọ́ lọ tán. Jòkó síbẹ̀ o.
Àní ọmọ ṣe ṣó wà ń bẹ̀ ṣá?
Jòkó síbẹ̀ o.
Ṣó wọn update? Ṣó wọn update?
Jòkó síbẹ̀ o.
Iṣẹ́ wo níṣẹ́?
Tìrẹ́kọ̀ máa gbẹ dáadáa mi wá ṣẹ̀ṣẹ̀ kó lè dó.
Púpọ̀ nínú àwọn ọ̀dọ́langba míì wọ́n wà nù ilé báyìí o.
Inú ẹ ṣeré bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọ̀pọ̀ nínú wọn, wọ́n sì wà ń gbòòrò tí wọ́n mọ̀ ṣe kíni, tí wọ́n mọ̀ wá network kí.
Jòkó
Ah, Ọlọ́run dákun gbé mi pàdé aláàánú tí ó ṣàánú mi, tí ó ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ tí mo mọ̀ ọ́ ṣe.
Kọjọ́ lọ tán.
Jòkó síbẹ̀ o. Má ṣe ranù kọjá lọ tán.